Wọ́n tẹ̀.
Àárín
Ìyẹn náà
lórí
Engine tàbí tó ń gbé bá mi níta yìí.
lórí ọ̀rọ̀ tí ẹ sọ, ó dà pé ẹ break lórí ọ̀rọ̀ yẹn bí a ìtọ́ yẹn lórí ẹni sábà tó béèrè pé lọ́wọ́ lọ́wọ́ ló sọ lọ́wọ́ àlùwọ̀ sọ̀rọ̀ kí ni ìpín òun ẹ pé kí ni ìgbẹ̀yìn òun tí alọ́sọ̀rọ̀ àlùwọ̀ sọ̀rọ̀ ní alọ́sọ̀rọ̀ àlùwọ̀ sọ̀rọ̀ sọ pé iná ni.
Ṣé lọ́rọ̀ Iná.
Ṣé bọ́ọ̀rọ̀ yẹn ṣe wà náà nìyẹn àbí ọ̀rọ̀ mi tún dé fún ọ̀rọ̀ yẹn?
oṣù àná nù. Ànábì sallallahu alaihi wasallam, arákùnrin ẹbí lọ ẹ̀ pé mọ̀tánà bí ṣe wá àti wọn nípa ọ̀rọ̀ àlìkìyámọ̀ àti ọ̀rọ̀ àwọn àmì ìgbẹ̀yìn ayé tó sọ àwọn kan ní ẹbí ní o, màá máa dá yín lòdì tó kúrò ní ìgbà yìí. Arákùnrin wa béèrè pé kí ni ìgbẹ̀yìn òun tí iná ní àbálùjẹ́ náà? Ànábì ní iná ni, iná náà ni. Tó ti yé ibi tí ìrìwáyà ibi tí ẹgbà wáyà tó parí sí òun nìyẹn. Ṣùgbọ́n irú àwọn ìṣẹ̀lẹ̀ báyẹn náà wà tó ṣẹlẹ̀ dáadáa. Sárábì sallallahu alaihi wasallam, sára kankan béèrè pé níbo ni òun á wà, tó ní òun arábìnrin ẹnu náà nì. Tó ti yé so gbẹ̀ngbẹ̀yìn ó wọ́n jọ tàbí ó di pé ẹni tá àjọ ń gbọ́ wà sí, tá àjọ ń ṣe mùsùlùmí àjọ àgbẹ̀ ní náà yọ ajẹni náà tó wọ́n á lọ sójú ogun. Àwọn afáà mi máa ń fi èyí tá à mú wáyé láti fi kọ̀m̀pìlìtì hadisi wà nínú mùsùlùmí yẹn. Wáyé bẹ́ẹ̀ ẹni yóò ṣe wá jẹ́ kèfèrí, kí ló máa fà báyìí? Wọ́n wá lọ sójú ogun, ẹnìkan wá ń tírèsì ẹni pé òun fẹ́ mọ tó máa jẹ́ ìgbẹ̀yìn ẹni yìí. Sọ́lá sọ̀rọ̀ fún anábì òní parọ́. Sọ́lákùnrin yìí ó jagun gan, ó ń bá àwọn kèfèrí, ó ń pa kèfèrí, pa kèfèrí káfíìrì. Nígbà tí ó yà bá kèfèrí kan ṣe wọ́n ṣe súnmọ́ nìyẹn, lọ́ba wún díẹ̀ ní ìdíra pé wọ́n ṣe ṣe léṣe kò lè kú. Arákùnrin wa wọ̀ tó ń wò sí, ó rí pé kò sí àwọn èèyàn tí wọ́n ń wò òun láì mọ̀ pé ẹnìkan ń ṣọ́. Ó wá mú idà rẹ̀ gangan, ó wá sílẹ̀ báyìí, ó wá dákun dé, ó wá kú látara ìdà yẹn. Ní tó ń fẹ́ ni pé wọ́n lè bá àdúgbò òun ṣe kí ni òun kúkú ṣẹ̀yí bí òun kú sójú ogun yẹn pé kọ́ méjì suicide. Nígbà tí wọ́n bá gbé bọ́ǹbù sára tó ń lọ bọ́ǹbù ní sìn. So arákùnrin tó sábẹ́ tó wá rí òun wá ní ah, àlẹ́ sùsùlám olódodo làwọn sọ̀rọ̀ sí. Arákùnrin yìí òun rí òun tẹ̀sí ẹ̀, ó parẹ́, ó parẹ́ ni. Ìgbà máa ń parẹ́ náà sì ní nínú ìgbẹ̀yìn rẹ̀ iná ni Jésù náà. Ǹjẹ́ arákùnrin yìí ṣé yóò wọ náà iná gbére? Ẹ̀ àwọn àfáà ṣàlàyé pé iná gbére ni ó wọ̀. Ṣẹ́gbọ́n sì tó gbọ́dọ̀ sọ pé ẹni yóò iná ni, torí pé kìí ṣe gbogbo ẹni tó bá dá sí pé tí mùsùlùmí bá fi kankan parẹ́, kìí ṣe pé mùsùlùmí yẹn yóò wọ náà gbére, yóò jẹ ìyà látara tó ṣe tí ò dáa. Ǹjẹ́ ìyẹn ni pé yóò mọ gúnra rẹ̀ nítorí para rẹ̀, yóò mọ para rẹ̀ nínú iná. Ṣùgbọ́n sẹ́ni ẹ ti di kèfèrí, kò di kèfèrí. Ṣùgbọ́n eléyìí ó kọjá pé ó mọ̀ọ́mọ̀ parẹ́, ó kó sínú nǹkan nínú àwọn tí máa ba ìpínlẹ̀ ìgbàgbọ́ jẹ́. Àwọn afáà mi tó ń dájọ́ lórí pé bọ́nà bí ti sọ pé ẹnì ìyá wọná pé nínú nìyẹn, pé ó dájọ́ rẹ̀ fánálì. Lẹ́sìn gẹ́gẹ́ ìgbà tí wọ́n bí àwọn bí aláwọ̀ pé ẹnìkan béèrè pé níbo ni bàbá òun wà, àwọn ní bàbá rẹ̀ ń bẹ nínú náà. Arákùnrin bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Àyẹ̀wò padà tó wá ń bí báà mi, báà rẹ̀ àti báà mi inú náà ni wọ́n wà, inú náà tó gbólóhùn náà ni wọ́n wà yẹn. Àwọn ẹni wọ̀nyí ìyìn tí ó padà jẹ́ ìdájọ́ gbẹ̀yìn wọn nìyẹn, tó pé bàbá ànábì, ìyá ànábì, ànábì kò wá sọ́dọ̀ wọn rí, kèfèrí ni wọ́n. Yẹn ni pé wọ́n ṣe ìyìn tí ìyẹn máa ń ṣàfihàn pé ní kèfèrí. Ṣùgbọ́n kí ni nǹkan tí wọ́n takò? Kí náà mú wá? Kí náà rí tí wọ́n takò? Wọn ò rí nǹkan kan táàbà fún tó bẹ́ẹ̀ pé wọ́n takò kankan tó ti yé. Ṣùgbọ́n ìpè wọ́n ní kèfèrí ni pé àwọn ènìyàn yóò nígbẹ̀yìngbẹ̀yìn wọn tọ́lọ́run bá dájọ́ wọn, yóò dájọ́ wọn sí pé kèfèrí ni. Torí pé nínú àwọn tọ́lọ́run ó dájọ́ wọn bẹ́ẹ̀ lọ́wọ́ tó dá sí pé dáwà àkókò dọ́dọ̀ wọn. Ẹ̀rí Ọlọ́run sì ní òun Ọlọ́run ọmọ òun ní fìyà jẹ ẹnìkankan hatta nab'atha rasula, títí tẹ́ pé Ọlọ́run fi gbé Dìde tó òjíṣẹ́ wo ló píríṣì fún Amina ìyá nàbà Muhammad sallam? Èwo ló píríṣì fún Abdullahi tó jẹ́ bàbá rẹ̀? Kò sí. Tó bá dájọ́ kìyàmọ̀, Ọlọ́run wa tẹ̀sí wọn pé wọ́n wọná àtàwọn àti àwọn èèyàn tó dá sí pé irú àwọn kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí gbogbo yẹn, wọ́n wọná lọ, wọ́n mọ̀ lọ, wọ́n mọ̀ lọ. Àwọn kan takú, wọn làwọn ò lọ. Wọn ni Ọlọ́run ó ti ní ká mọ wọná lọ, kí lẹ́sẹ̀ wá gangan tó ti ní ká mọ wọná? Àṣẹ náà àgbọ̀dọ̀ àwọn àdáwò dé bá wà. Ọlọ́run wa sọ pé ẹ́ àṣẹ náà mo pa yín sí ní ilẹ̀ takò yìí, mo ní ẹ wọná, ẹ ń yarí. Ṣe ẹlẹ́yìn tẹ́ wọná yẹn padà, ẹ̀yin tẹ́ yarí yẹn ẹ wọná. Tó níbẹ̀ yẹn wọ́n di kí nìyẹn? Kèfèrí, wọ́n takò ntọ́lọ́wọ́n ọba sọ. Sọ̀nàbí sallallahu alaihi wasallam tó bá gbé ìdájọ́ lé ẹ̀ lé pé ẹni yìí kèfèrí ni abẹ́ni ẹni náà ni, táà sí pé ẹni yìí ààrin tó fi lè jẹ́ pé ẹni yìí ẹni tó jẹ́ ni iná tó wọná gbére ǹjẹ́sìn. Àwọn afáà ní ẹgbẹ́ àti ó ti fún wa ní ìdájọ́ tọ̀hún nítorí padà jẹ́ final result wọn ló fún wa ǹjẹ́sìn. Gẹ́gẹ́ bí Ànábì wa Musa alayhi salatu wa salam torí ọmọdékùnrin ǹjẹ́sìn tí ó ti bàlágà tí ó sì ní ó pa ọmọdé yẹn nítorí Khidiru ó pa. Àwọn ìgbà wọn sọ pé ah, ó pa ni ẹ̀mí tí ó ti mọ̀ kankan tí ó sì lẹ́sẹ̀ lọ́rùn ló wá pa. So ìdájọ́ tí Khidiru fi pa, ìdájọ́ tọ̀hún ni tó dé sí ìdájọ́ tó jìnnà. Èyí tí àdájọ́ tó fi ń complain, ìdájọ́ ti sí ni ìdí sí ṣùgbọ́n tó wà láàrin méjèèjì. So táwọn mi sallallahu alaihi wasallam tó bá dájọ́ ọ̀nà fún yàn, ìdájọ́ ọ̀nà fún un tó ń tọ́ka sí ni pé ẹni yìí nígbẹ̀yìn gbẹ̀yìn rẹ̀ yóò padà wọná. Àti sáwọn tó wáyé pé òkè àwọn ènìyàn yóò wọ́n á wọná látara àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, tó dá pé ẹ̀ṣẹ̀ yìí kò ní gbé wọn wọná gbére, ṣùgbọ́n wọ́n tọ̀nà wò. But àdìsí yẹn, ibi tá àdìsí yẹn parí sí òní ibi tí àmúwá mọ̀ yẹn. Allah alam. Number two. Now.
Mo fẹ́ béèrè pé lórí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n fẹ́ ṣe lecture fún àwọn èèyàn pé èèyàn ní máa lo pé kí ni àwọn methodologies tí èèyàn máa fi lè bá àwọn èèyàn sọ̀rọ̀ pé tí wọ́n bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀ ẹ̀sìn nísìnyí, àwọn method wo ni wọ́n lè máa lò, ẹni pé èèyàn ní máa sọ̀rọ̀ púpọ̀, èèyàn ní máa sọ̀rọ̀ púpọ̀. Pé kí ni àwọn topic tí wọ́n máa fi bẹ̀rẹ̀ fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lọ́wọ́? Nítorí náà àwọn topic tí wọ́n máa fi bẹ̀rẹ̀ fáwọn èèyàn pé topic wo ló yẹ kí wọ́n máa fi síwájú tí wọ́n máa.
Jẹ́ ó ní gbogbo kan ló ní tí ó bá mu tó di ẹni tí ò tí nígbàgbọ́ táwọn ń fi ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ fún wáyà kan gbé
Ìyẹn ò ṣiṣẹ́ tẹ́lẹ̀.
eléyìí náà.
Kò níṣẹ́ tó ń ṣe.
Eléyìí, ok, ah, sorry.
Ok, kò charge mọ́.
Ó bá yẹ kó ní èdè bọ́ọ̀nù
Ẹgbẹ́ mi. Ẹ má ti ní.
eléyìí yẹ
Ilé ò kí ń bọ̀ nà. Ilé ò kí ń bọ̀ nà.
Eléyìí ń bọ̀ ọ̀nà tí ó bá ti di tí ó bá ṣiṣẹ́ dáadáa máa ń bọ̀.
Kò kí ń bọ̀ nà.
bá ń try yẹn, mo try bẹ̀rẹ̀. So ó ní ọ̀rọ̀ tí àwọn fi ń bá wọn yàn sọ̀rọ̀.
That's why I fi ní 40.
So ó ní ọ̀nà tí wọ́n fi máa ń bá wọn yàn sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ká wo níbo ni tí wọ́n gbọ́yé nínú ẹ̀sìn dé. Títí bákan náà, kí ni nǹkan tó bàjẹ́ lára wọn? Bákan náà, nǹkan tó bàjẹ́ lára wọn yìí, ń tá a fẹ́ fi pààrọ̀ fún wọn, ṣé kò ní lékún ìbàjẹ́ lára wọn? Títí bákan náà, ní tí a fẹ́ gbé kúrò lára wọn yìí, ṣé èsì nǹkan míì tó burú jù bẹ́ẹ̀ lọ? Tó bá sì nǹkan míì tó bá burú jù bẹ́ẹ̀ lọ, ká fi kékeré yẹn lẹ̀, ká fèsì tó burú jù bẹ́ẹ̀ lọ. Nísìnyí Kírísítẹ́nì ní ó mutí, ṣé ká ṣe wá sí fún wọn mutí mọ́? Bí ó mutí mọ́, kò sọ́ di mùsùlùmí, kò ní kankan fún Jésù.
Ìwọ́n tó bá fọtí ilẹ̀ tó sì mutí, tó bá fi kìrìsìtẹ́nì ilẹ̀ tó mutí, ó dàbí ó dà ẹ́ á ní kó mọ mutí yẹn pé ẹ̀hẹ́ ṣùgbọ́n agbédáwà yẹn gbé ká ti gbé. So ó ní the slope. Then tọ́ba ń ṣe wá sí, ká differentiate láàárín ọ̀gọ̀ọ̀rọ̀ àti àdáyàn. Tó wá sí ìdáṣe yẹn sìn àdáyàn ni ẹni tó bá fi lè wá gbogbo báyẹn sọ yìí sìn tí ó bá yẹ yóò béèrè. Irú ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ṣeé sọ síta. Ṣé pé bẹ́ẹ̀ kò sọ pé bẹ́ẹ̀ pé a ní síkírìtì kọ́ o, a ṣe gbé awo, a lè gbé ìmùlẹ̀. Àwọn ni kò ní bá lára mu, àwa lè sọ, àwa ń ṣe wọ́n láǹfààní. Ǹjẹ́ ká lè ká mú un tó bá wọn lára mu wá, ká má mú un tó ní bá wọn lára mu wá. Tó ti omi tíyàn ń gbà tíyàn bá sick, wọ́n ní yẹn fẹ́ gba omi méjì, fẹ́ gba omi mẹ́ta, ṣùgbọ́n ìjà wọ́n lè bẹ kọ́ńgé méjì, kọ́ńgé omi yẹn kọ́ńtà sí kọ́pẹ́ ní ẹ̀kọ́ múlẹ̀ kan náà. Níbo ló ń lọ? Ó máa yá àbí òní yá? Tó bí ẹ bá yẹ lẹ́gbẹ́ pé ok, òun ò ní wọ́n ní òun fẹ́ bẹ́ẹ̀ kọ́ máa tó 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 ó máa rọ̀ lójú àbí olóṣèlú méjèèjì òun ní òṣìṣẹ́ ní èdè mú lásìkò yẹn tó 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 yẹ ní òṣìṣẹ́, bó mú pẹ̀lú straw kò ní ṣiṣẹ́, kódà bóyá ṣe tó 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 sí lẹ́nu kò tún ní ṣiṣẹ́, torí pé omi ju omi lọ, ara ju ara lọ. Bẹ́ẹ̀ ni wọ́n àti náà ṣe rí nísìnyí. Abọ́sọ̀jà ń kókò àlàṣe wọ́n àti fáwọn ẹ̀yà lọ́jà lákòókò, àbá ń ṣe public lecture, wọ́n ní àbá ń ṣe kútúbà júmọ̀, ṣùgbọ́n public ni. Wọ́n ní ẹ lórí ọ̀rọ̀ yìí àwọn àfa wọ́n kún sí mẹ́rin, ẹ wá ọkọ̀ wọn tó kún sí mẹ́rin yẹn wọ́n kún sí mẹ́jọ, ọkọ̀ wọn tó kún sí mẹ́jọ yẹn wọ́n kún sí mẹ́fà, wọ́n tó kún sí mẹ́fà yẹn wọ́n kún sí méjì, ẹ wá àwọn méjì yẹn wọ́n tó kún sí mẹ́wàá. Ṣe lọ́rọ̀ wọn bákan náà gbogbo ẹ̀ ìyẹn ṣe é ṣe níbi tá a ti jókòó yìí tó ti yé. Nígbà bá lọ kú sí mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, méjì, mẹ́rin, mẹ́rin, ẹni tó bá ti lọ́dà lọ́mọ lójú ọ̀sáàsù nígbà tí ẹni fún wọn pín yẹn ní pọ́ìntì àwọn kan mi yóò béèrè. But nísìnyí ẹni tó fẹ́ gbọ́ wá sí nísìnyí ẹ torí ẹ̀ ṣe wá sí nísìnyí, torí pé àwọn torí ẹ̀ ṣe wá sí, but òun ò torí wa gbọ́ wá sí. Ìgbà nísìnyí ẹni tó wá fi lè wá sí ó wá gbọ́ wá sí ni. Ṣùgbọ́n public lecture, public consumption náà la gbọ́dọ̀ fún wọn, oúnjẹ gbogbogbò ni. So àwa làwa torí ẹ̀ ṣe wá sí, òun ò torí wa gbọ́, òun ò torí wa gbọ́ wá sí. A lè mọ́ sọ́gan kó títí ẹ̀ kan máa mú kan kó máa mú kan kọ́ ẹ pé ẹ ọ̀rọ̀ yìí mọ́ máa bá nípa àwọn sọ pé lè mọ́ mú ṣáfì níta mọ́ máa bá nípa àbí wọn sọ wọn ní ẹgbẹ́ ẹgbẹ́ kan náà sálàf lọ́nà sálàf imam al-imam asalamanki rahimahullah ta'ala. Imam kan náà bí lè mọ́ tẹ̀lé ní salamanki, wallahi ó máa sọ́ndẹ̀ salamanki fàmí salamanki lẹ̀ Muhammad anabiwa Muhammad sọ báyìí, ọ̀nà anabi náà pé à ń tẹ̀lé Ọlọ́run bá sọ báyìí. Yàrá àwọn kìíní méjì yẹn ó máa ń penetrate lára àwọn ará àta tó jìnnà jù wá lọ ju tábà sọ wípé ìmáàmù kìíní kan kìíní kan ìmáàmù Allah ta'ala, ìmáàmù kìíní kan kìíní kan ìmáàmù kìíní kan. Nígbà tá a bá kó tàwọn sàádé yóò penetrate njẹ́sì tó líǹkì yẹn ó rọrùn dáadáa, kò sáfà kẹta lè fi wọn. So a máa ní ìjẹ níta fẹ́ fún lóúnjẹ njẹ́sì bóyá fẹ́ fún lóúnjẹ, bá a ti máa fún aláàárẹ̀ lóúnjẹ bẹ́ẹ̀ kọ́ láti fún ẹni tó fẹ́ ṣínu lóúnjẹ o, bẹ́ẹ̀ sì kọ́ láti fún ẹni tó ti jẹun lóúnjẹ. Bákan náà oníkálukú wọn yóò jẹ àti wọn ní jẹun, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe jẹun. Ẹni tó fa aláàárẹ̀ lóúnjẹ yóò ṣe sùúrù, ẹni tó fún ẹni tó fẹ́ ṣínu lóúnjẹ yóò ṣe sùúrù ni. Kí ló ṣe? Jazakumullahu khair. Yóò kánjú, yóò kánjú fún lóúnjẹ ní o. Báwo bá bẹ̀rẹ̀ sí ṣe tẹ́wọ̀n ẹ̀sìn rẹ̀ wọ́n gan yóò fẹ́ lè fi ẹsẹ̀ rẹ̀ bọ iná ìnàgó lè bá tábà fọlá rẹ̀ lóúnjẹ á ti sùúrù, bàbá fẹ́ aláwẹ̀ lóúnjẹ á kánjú nìṣe, bá sì fún ẹni tó ti jẹun lóúnjẹ á lè fi ṣakọ, á tún lè filẹ̀ ká ní kò sóúnjẹ. A ní láti kánjú, bẹ́ẹ̀ sì a ní láti sùúrù fóun. Àmọ́ oúnjẹ náà ní gbogbo oúnjẹ tó ń tó ara oníkálukú bá béèrè fún òun láàfin nítorí pé wà sí gẹ́gẹ́ nìyẹn náà.
Àwọn bí ẹni tó ń máa bèrè bí ẹni tó ń kírun ní ìpínlẹ̀ máa fún pé àwọn Kò gbà pé àlùkìyámọ̀ ẹ lè sọ̀rọ̀ fún lọ́la nísìn kò ń kírun tí èèyàn fi ń ṣe wá àsìkò nísìn máa lò pé iná ní ẹni tó bá àwọn gbólóhùn yẹn pé tí.
Ẹ̀ nam ẹ̀ nam a lè ṣe bọ̀ ká má dàrẹ́ kẹsì gbà bóyá kí ni ó wọ náà fún nǹkan nìyẹn bẹ́ẹ̀. Àwọn tó ń lò gbèsè ayé bó ṣe ń lọ yìí tó má fi lè kú bẹ́ẹ̀ wọ́n máa wọ náà nígbà ẹ̀ ká má dàrẹ́ kẹsì.
Ìwé ní bàbá yẹn pé kí o bá tó máa wọ náà.
Tẹ̀sẹ̀rí lẹ́yìn nínú ẹ̀kọ́ náà tún lé náà ẹ wá béèrè béèrè nìyẹn. Ìyẹn da kó béèrè ju pé kó má ti béèrè káwọn àti fún ní àyíká di iná lọ. Ṣẹ́rí tá a bá ń sọ̀rọ̀ tí a bá fẹ́ fún yàn ní ìró dùnú ká darí ẹ̀ sí, a lè ṣe ní ta fẹ́ kó ṣe. Tí afẹ́fẹ́ fi iná dẹ́rùbà yàn ká lo third person. Ǹjẹ́sìn àárí níta fẹ́ àárí ká ní ìdálẹ́ kejì tá a bá darí ẹ̀ sí direct àwọn tó ń gbé ìdájọ́ lé ó dẹ̀ léwu. Ah, ó kírun, ó wọ̀ náà o. Táwọn sọ fún wa pé kò ní padà kírun. Àgàn àti jẹ wọn láàárín yẹn. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé bá a ṣe wá gbé ìdájọ́ ilé yẹn nísìnyí níṣẹ́ kò ní dẹ́rùbà púpọ̀. Nísìnyí kò ní dẹ́rùbà ẹni yẹn púpọ̀. Èmi màá wọn kí ni mo ṣe tẹ́lẹ̀? Kí ni mo ṣe tẹ́lẹ̀? Mo fún wọn náà rẹ́dí. Jésù àwọn ẹ̀fẹ́ ti dẹ́rùbà ni wọ́n kò ní dẹ́rùbà. So ká fún ní tó máa fi súnmọ́. Àwọn ènìyàn Bashiru wọn láti lọ fíhù ẹfun ní ròdùnú. Ọlọ́dọ̀ wa nífẹ̀ẹ́ yín o, wọn láì Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ wo tó ti pé ẹ kírun Ọlọ́run tó bọ́ yín. Ọlọ́run mọ̀ náà sì gan o. Ṣùgbọ́n Ọlọ́run àwọn tó bá sin lọ́run Ọlọ́run máa ń sọ wọ́n di kíní ni o, ọmọ ń sọ wọ́n di ẹdun arìnrìn ni o. Àríjẹ gbọ́ Ọlọ́run gbadíjẹ mímu lọ́wọ́ wọn. Ẹ̀rọ yìí lọ ẹ̀rọ wá ní pé bẹ́ẹ̀ ṣe wà yìí Ọlọ́run sọ yín lóṣì. Ní tó ní bẹ́ẹ̀ lè dùn pé èmi olóṣì láti lọ́nà wá fún mi. Àbá èmi kọ́ ló ń ṣe wá àti fún náà náà.
Question mo kàn fẹ́ bí àdìsẹ́ kóòtù lẹ́ẹ̀kan pé àwọn bí ọmọdé kékeré tó kú àbí àwọn tí wọ́n kú rẹ́ pé ẹ̀ Islam ò ká wọn ní ayé pé wọ́n máa ní kó máa lọ náà lórí àti gbọ́ lẹ́nu ẹnìkan tó sọ pé dàbí pé àdìsẹ́ ò ní àlàáfíà. Tó fẹ́ mọ sí àlẹ́ ẹ̀ wọ́n sọ pé àdìsẹ́ wà nínú sọ̀yìn Bukhari àti pé wọ́n máa kó wọn, wọ́n máa jẹ́ ọmọlé kí àbí àwọn ọmọ tó bá kú ní kékeré yẹn, wọ́n máa jẹ́ ọmọlé kí ànábì wa Ibrahim.
Alayhi salatu wassalam. Máa dùn kí nìyẹn, máa dùn kí nìyẹn, máa dùn gbọ́, máa dùn Ibrahim kejì, máa dùn Umaru, máa dùn Ibrahim ni.
So, pẹ̀lú tí àdìsá àti automatically wọ́n máa wọ àlùjánnà tó pé kò ní sí irú tẹ́sì yẹn.
Naam, àjẹ́nà. Naam,
Then ẹ̀ẹ́kejì nípa ti ó dàbí kó ti lè lọ́wọ́ nípa pé obìnrin fi nǹkan kún irun àbí kò fi kún irun tó tẹ́lẹ̀ bí a lè fi kún.
naam.
So kí ni ẹ̀rí ta lè fi pé bóyá lè fi rọ́bà òwú àti máa fi àṣà tó pé bóyá lè fi kún, kí ni ẹ̀rí ta lè fi gbá àwọn yẹn wọlé?
Kí wọ́n lè fi kún irun? Ok. Naam, naam,
Torí pé ẹ̀rí wá ní àmù pé kí wọ́n fi nǹkan kún irun wọn.
naam, naam. Àwọn ìsìlórí béèrè onímọ̀ pọ̀ mọ́ torí àsìkò àlùmọ́ lè ṣe tẹ̀sí lórí àwọn míì. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni ẹ̀sọ́ yẹn kò rí bẹ́ẹ̀. Àdìsí yẹn lálàáfíà wà ní Bukhari náà bákan náà. Ìṣe ìṣe ẹnu sì kò lórí ẹ̀. Àwọn afá máa ń pọ̀ wọn ní ahlul fitra, ahlul fitra, àwọn mí àlùtà, àwọn mí àlùtọ̀ fáwọn ẹni yẹn. Àwọn mí àpè ní ahlul imtihan. Torí wọn sọ̀rọ̀ lo gbólóhùn imtihan tọ́lọ́ wọn bá yóò dán wọn wò. Ìṣe àdìsí yẹn lálàáfíà náà no tí ìrí àdìsí tó sọ pé àwọn kan wá jẹ́ ọmọ lẹ́kọ́ Ànábì Ibrahim fanabi máa nílé kí ó ní àjẹ́ náà. Èyí tí mọ̀ ní wípé wọ́n wà lọ́dọ̀ ànábì wa Ibrahim. Ẹ pé àwọn àbá pé àwọn àbá náà wá bí kalẹ̀ bẹ́ẹ̀ ni o ìwà mọ́ o. Ẹ pé àfọwọ́jókòó báyìí àwọn kéèké àwọn ilé kí wọ́n arọ́ kankan ẹ̀hẹ́n wọ́n jókòó sára mi ìwà ìbọn kọ́ wọn géwó ni ṣé alígbó mọ̀ kàn mẹ́rin àyíbá èdè so ìyẹn náà nílẹ̀ bẹ́ẹ̀.
Nti èyí tó sì tún omi ìṣúná rẹ̀ pé Ọlọ́run ọba ló mọ ẹni tí wọ́n á jẹ́. Nti ẹ̀sìn lórí ẹ pé àwọn àfáà ní apẹ ẹnu lórí fíkíwà àdìsí yìí, àwọn míì á lò pé gbogbo ọmọ tó bá ti kú tí ó bàlágà òun ni ìdájọ́ wọn lọ bẹ́ẹ̀ pé wọ́n á dán wọn wò. Àwọn míì ní rárá, àwọn ọmọ mùsùlùmí wọ́n á pẹ̀lú Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, àwọn ọmọ kèfèrí àwọn ni wọ́n á dánwò. Tó ẹnu àwọn àkókò jésì lórí àwọn tí wọ́n á dánwò, ṣáà àwọn ọmọ mùsùlùmí kan báwọn kèfèrí ìdí. Àwọn míì mú wáyé pé àwọn ọmọ kèfèrí, ọmọ mùsùlùmí òun ni. Àwọn míì ní àwọn alábẹ̀rẹ̀ mùsùlùmí, àwọn ọmọ bàbá olóòṣà, bàbá ẹlẹ́bọ, àwọn ni wọ́n á dánwò. Tó ẹnu wọn kò láìsí méjì, àwọn ọmọ yẹn wọ́n á dán wọn wò. Àwọn míì ní wọn ò ní dán wọn wò, wọn ò ní dán ọmọ mùsùlùmí wò, àwọn ọmọ kèfèrí ni wọ́n á dán wọn. Ọmọ mùsùlùmí wọ́n á pẹ̀lú àwọn àná ìjẹ́nu pẹ̀lú ànábì wa Ibrahim alayhi salatu wasalam. So àdéhùn yẹn rí lẹ̀ dáadáa, ó lè dáadáa. So àwọn àfọ ní àkídà wọ́n sì máa ń ọmọ mú wa torí ọ̀rọ̀ yẹn. Àwọn torí mi nífẹ̀ẹ́ kásẹ̀rọ̀ púpọ̀ ní àwọn Mu'tazila wọ́n máa ń lò wọ́n fi kó rọ́dùn fún àwọn afáàlù sínú wal jamaa gbòtí wọn lẹ́rìí. Náà number 2 lórí ìfi rọ́bà ìfikúnrun. Àkọ́kọ́ náà, hadith tánà sọ́nà bá sọ̀rọ̀ ti àwọ̀ àgbọ́yé àwọn àfáà lè lórí ẹ̀. Sọ àgbọ́yé àwọn àfáà ìjọsìn ibi tí wọ́n bá dúró sí ní káwọn náà ká dúró sí, ibi tí wọ́n bá dúró sí lórí ọ̀rọ̀ hadith, lórí ọ̀rọ̀ ìtumọ̀ al-Qur'an, káwọn máa dúró síbẹ̀. Tí wọ́n fi lè dúró síbẹ̀ àti mú nǹkan tuntun mi wá tí ó sì nínú tẹ̀sí Islam. Nam aláìsàn ní ẹgbẹ́ bá ti Jábìr òní náà Rasulullah sallallahu alaihi wasallam an tasla al-mar'atu fi sha'riha shay'an, tí aláìsàn ó kọ̀ fún obìnrin kó fi kankan fún irun tó di yé. Hadith mi máa jẹ́ ṣàlàyé pé ẹnu òkò lórí hadith lálàáfíà o, ṣùgbọ́n ẹnu òkò lórí ìmọ̀fin kankan rárá. Hadith ní lánà lọ́wọ́ olùwàsílà wà lùmùtọ́sílà àti fi kún àtẹ́tọ́ fi kún fún ìpè irun nípìnlẹ̀ lọ́dọ̀ àwọn alárúbáwá tó máa ní wọ́n ṣe wáṣílù, wọ́n fi nǹkan kún irun, ìpìlẹ̀ ní irun tó di wọ́n á ní ó ṣe wáṣílù. Nǹkan míì tá a bá fi kún tí ì bá ṣe irun, wọn ní pè ní wáṣílù. Ìdíyèsìn wọ́n ní ìpìlẹ̀ gẹ́gẹ́ nìyẹn. Tó bí dá sí wípé irun nínú hadith arábìnrin kan tí ọmọ rẹ̀ tó fẹ́ ṣe ìyàwó, asùn ní kí irun Lárúbáwá kó gùn, obìnrin tọkùnrin kó gùn dáadáa. So irun ara irun ọmọbìnrin tó fẹ́ ṣe ìyàwó gangan ìyẹn ní ọmọ ìyá yìí, irun ẹ ó máa ń pàjẹ́, ó máa ń já. Ló fara bá náà sọ̀rọ̀ pé ǹjẹ́ gbà láì fi ẹ̀wà fún mi kí ọmọ mi kó ṣe báyìí, kó fi irun kúrun? Ànábì sì kọ̀ fún ọ pé lánàá láwọn wá fúláwà lọ́sọ̀tọ̀lá, Ọlọ́run bá ń ṣe ibi lé obìnrin tí bá ń ṣe àtẹni tí wọ́n ṣe fún. Náà lórí eléyìí àwọn àfáà mi lọ lórí wípé bó ṣe wà anything náà ní ká má fi kún, àwọn àfáà tó dùn mú wa. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ìtọ́jú mú ni wípé rárá, irun ẹnu kò pé a gbọ́dọ̀ fi irun, ṣùgbọ́n nǹkan míì tí èè bá ṣe irun wọ́n lè fi sí bí rọ́bà, bí òwú, jésì bí rọ́bà, bí òwú, torí pé tá a bá ti rẹ́ni yẹn àbẹ́ni tó lè rẹ́ni yẹn tó bá ti rí báyìí, a sì mọ̀ pé àá òun kọ́ ló ní kinní yìí, ṣàgbọ́yé òun kọ́ ló ní. Wọ́n ní wọ́n wá mú fíkì méjì wá lábẹ́ kí ká má fi irun kúrun. Àkọ́kọ́ òun náà ni algarar, ká má tan èèyàn tó ti yẹ, ká má deceive, torí ẹni tó bá fi irun onírun kúrun títí ẹ̀, àwọn èèyàn sì mọ̀, àwọn èèyàn onímọ̀ pé òun kọ́ ló ní, tó ti yé sìn. Lẹ́nìlẹ̀ kejì òun má tún ní fífikún. Lábẹ́ eléyìí sọ̀rọ̀ tó gbà yìí pé a lè fi nǹkan míì kún, wọ́n gbà pé ẹ má fi lo òwú, ó lo rọ́bà, wọ́n sì mọ̀ pé a eléyìí ṣe irun Àjọkẹ́ ní tó fi kún ni, tó ti yé, ní tó fi kún.
Òun ni. So àwọn èèyàn ní láìsí nílẹ̀ pé kéèyàn lo aṣọ, kó lò wú, kó lo nǹkan méjì bá ti yàtọ̀ sí irun. So Al-Imam Qadi Iyad rahimahullah nínú sẹ́rí Sahih Muslim títí ẹ̀ omele ìwà Imam Nawawi náà mú tìṣẹ́ ti wà nínú sẹ́rí Sahih Muslim ti Imam Nawawi náà. So eléyìí ní pé ọ̀gọ̀rọ̀ àfáà tí wọ́n dúró lé àwọn àfáà mi jiyàn náà ni ṣé sọ ìtìmí náà. So àwọn náà mọ́ra lórí pé wọ́n lọ, àwọn náà lọ lórí pé tó yẹ pé tó bá ti tó bá funfun tí ó bá ti mú ìtànjẹ dání oṣù láìfi irun haram lọ ní kò lórí ẹ̀. Na àánú àfáà kan gbà pé tóbìnrin tó bá ní problem tó yẹ pé irun orí rẹ̀ jáde bíi pé gbogbo orí rẹ̀ máa ń dán bí orí tèmi tí mo ṣe fárun yìí, ọkọ rẹ̀ ò sì fẹ́, ọkọ rẹ̀ ò sì fẹ́, tó bá kù ní kó mọ gbé rọ́bà tí wọ́n gbé attachment, kìí ṣe inú bí wig ló máa gbé sórí láti fi pọ́kàn rẹ̀ lé pé èmi lè ṣe nọ́mbà 7, èmi náà ní ó ń bẹ́ ń bẹ́ pé ó lè máa ṣe pé ó ti di gbọ̀ngbọ̀n ni ọkọ rẹ̀ mọ̀ pé ó ń tàn òun ṣùgbọ́n ó kájú ọkọ kúrò wípé òun wo bẹ́kọ́ndòrò ìdẹ́sìn, torí pé àwọn tí wọ́n bá máa ń nínú tí wọ́n bá nínú problem ni fún àwọn ọkọ ìdẹ́sìn nísìnyí nígbà tá a délé sí sísà tá a fẹ́ sìn àkànṣe ìjábọ̀ lórí ẹ̀mí orí bá ń dán kódákódá ó bí ṣoògùn ni àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ dúkìá tán ta ni à ẹ má bínú àfa mi bí irun mi ṣe rí mi lórí mi ṣe rí yẹn ní Ọlọ́run kára kí n nírun ni ẹgbẹ́ wàhálà ni, but tó bá lè gbà kó máa gbé kiri sórí.
Naam.
So àwọn àfa mi àti ní àfa mi tẹ́ kí wọ́n gbà dáadáa. Ọlọ́run
Irun àbí rọ́bà?
irun kó má jẹ́ ẹnu kó jẹ́ rọ́bà rọ́bà rọ́bà
Kó má jẹun, kó jẹ́ kó jẹ́ rọ́bà.
Ẹyọ, kí ni ìdájọ́ sọ̀rọ̀ pàtí jẹ́ kẹsàn-án fún wa?
sọláàtì fàtí àyíká sọláàtì Ibrahim lamanta sọláàtì fàtí àyíká tẹ́ kò sí táìmù tẹ́ kò yẹ bó Aláàfin ta àláyé rẹ̀ dìde ṣé kí ní kó mọ́ka ni kí ní kó mọ́ka
Ẹ wo lè ṣàlàyé fún wa kò yé mi kọ́. Tó lè ní ká wọ́n kà á.
onígbé ìtànà bí fún wa
Àfọ́bí pọ́ńṣẹ̀.
sọláàtì fàtí tí ó gbaṣẹ́ rẹ̀ ni tí ó gbaṣẹ́ rẹ̀ ni ẹ àfíǹkà àfíǹkà
Kílẹ̀ yìí sọ pé ní àwọn kà.
ẹ̀rí ẹ létà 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 létà.
Náà ìbéèrè tèmi pé ṣé ó ní òdiwọ̀n ẹ sọ pé irun ọkùnrin lárúbáwá àti irun obìnrin lárúbáwá ó máa ń
Nam nam nam
ṣé ó ní òdiwọ̀n ibi tí
nam.
ṣé ó ní òdiwọ̀n ibi tí irun ọkùnrin gbọdọ̀ dé àbí kò ní òdiwọ̀n? Torí pé mo ti gbọ́ ẹnìkan ó kà àbí kan sọ pé ipe irun ànábì àwọn ó máa ń dáhùn sí àwọn tí ó bá ti wá bu etí ẹ̀ báyìí ó máa ipe àbí aráàlú àbí mo ti gbàgbé ìgbà tó pé ní kéèyàn máa kí irun ọkùnrin kó pọ̀ kó wá di pé tó bá ṣe báyìí á ti Abu iṣẹ́ ẹ̀. Mi ò máa ń wò pé ọ̀rọ̀ yẹn ó lálàáfíà àbí kò lálàáfíà.
Ah, mi ò ọ̀rọ̀ yẹn ò clear sí mi dáadáa, mi ò mọ tí mo sọ tí mo lè sọ lórí ẹ̀ títí sìn ṣe ìbéèrè fẹ́ rú mi ti pàṣẹ àwọn afáàlú máa ń kálẹ̀ ṣe gbọ́ ṣe bẹ́ẹ̀ rí kan
Ipò níbi òdiwọ̀n ibi tí irun ọkùnrin gbọ́dọ̀ gùn mọ́ dé tó gbọ́dọ̀ dárun sí dé.
Àwọn alága
ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí ọ̀rọ̀ lága ọ̀rọ̀
Àwọn ọmọ lélẹ́yìí.
ǹdẹ́
ẹjọ́ àdísì kan wà nínú Riyadu Salihin.
náà
Ṣùrẹ́ Abu Ṣùrẹ́. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ní ẹ̀mọ́ wájú Ṣùrẹ́. Lawla an yufratu sha'ru wa isbal izar. Ó ní mọ́jàlá ọkùnrin tó ń pè ní Ṣùrẹ́. Tí ó bá ti ṣe ọlá gígùn òun. Gígùn yẹn tí ó gùn kọjá etí ni àbí ó gùn kọjá mú. Àkójá tí mú bá ti gùn, ẹ̀yin náà tẹ́ bá wo mìíràn ẹ ti mọ̀ bóyá ẹjọ́ wèrè àbí ẹ ti mọ̀ bóyá ó jọ wèrè àbí ó lọ.
ogun
Ìyẹn ni ó qualify ẹ̀ pẹ̀lú tó dáa.
Pé ó mọ̀mọ́ qualify ẹ̀kọ́ tí ó bá fi ṣe pé ó fẹ́ pè ní àkíyèsí kí ó máa ṣàkíyèsí irun rẹ̀.
Ní tó ṣe
Pé irun rẹ̀ tí ó bá fi ṣe pé ọlá pé irun rẹ̀ ti máa ń kún jù. Tó bá ti kún, ẹ̀yin náà máa mọ̀ nípa eléyìí kọjá
ìdílé yẹn ni wàhálà dé ní
Àdìsí kan tẹ́mi mọ̀ nìyẹn, mi mọ̀ wọ́n ti Yorùbá náà lè ní.
Náà àdìsí yẹn, ẹ bá ṣàlàyé ẹ̀ nínú ọ̀rọ̀ ìṣòro irun orí ẹ̀ àti ìsìlábẹ̀, kí ni tó túmọ̀ sí àgbáyé àti.
ní ìlà ní Yorùbá nìkan
Ó qualify ẹ̀ pẹ̀lú gbọ́dà mọ́ndàlá rẹ̀ tí ó bá kí ń já sí wípé gúngùn ìwé eré tó máa ń kún.
ní sọ̀rọ̀
Tó túmọ̀ pé mọ́ndàlá rẹ̀ yẹn lọ́dọ̀ àfọ́níbàlágà wọ́n ní èébú ni o, àmọ́ tó jọ òun lẹ́yìn. Èébú ni, àmọ́ tó jọ ńkọ́ òun lẹ́yìn. Ó fẹ́ bá wí ni gẹ́gẹ́ bí inú ẹ̀kọ́ tí wọ́n sọ fún wa wípé tí wọ́n bá fẹ́ pèèyàn lákìyèsí ńgbà mí, ìyẹn gbọ́dọ̀ wo ọ̀nà wo ni yóò gbà. Tó sì túmọ̀ pé ká ní pé irun eré rẹ̀ ti ń kún gan-an ní bí wèrè, then kì í ṣe àìsíbáàlù ìdán ni'ma rajulu. Àmọ́ kíkún irun erí yẹn àti ìṣe ìsìbáàlù ẹ̀, ó gbé kúrò ní èèyàn gidi. Kíkún yẹn ní kò tún fọ́tò bó ní ìṣe mọ́ ń kún nínú.
ó ti kún
Àmọ́ ọ̀kankan fún ara rẹ̀ tí wọ́n bá ti kún tó kún, ojú táwọn èèyàn á fi mọ owó ẹnìyẹn, ìwọ ló mọ̀ mẹ́ta wọ́n bú ẹ̀.
kọjá là.
Ìbéèrè mi pé nísìnyí ẹ jẹ́ ká mọ tá a máa fi bá àwọn olórí wa tó jẹ́ kìí tá a máa fi bá wọn lò. But àwọn olórí wa tó jẹ́ pé níbi iṣẹ́, bí a bí iṣẹ́ márúwá ni àbáwọn iṣẹ́ ni, ǹjẹ́ kí ni òǹdíwọ̀n ọ̀tọ̀ọ̀tọ̀ àbí òǹdíwọ̀n kan náà ni a máa fún wọn?
Àwọn olórí wa níbi iṣẹ́ náà, tó bá fún wa láṣẹ, tó bá pa wá láṣẹ tó yá pé àṣẹ yọ Ọlọ́run pa wá tẹ́lẹ̀, tó ti wọ́n rán wa létí ni, àbí dáná bí pa wá, wọ́n rán wa létí ni, tó ti tó bá pàṣẹ tí wọ́n pa wá, Ọlọ́run ọbọ̀ wò, Ọlọ́run takò àmì fún wọn, ànábì takò àmì fún wọn.
Wọ́n fún wa ní àṣẹ.
Tọ́lọ́ bá ti wá sáyẹ́ǹsì lórí ẹ̀, ànábì náà dákẹ́ lórí ẹ̀, Ọlọ́run pa wá láṣẹ, ànábì náà pa wá láṣẹ yẹn, ẹ̀ àwọn àgbọ́ sáwọn yẹn lẹ́nu. Ìṣe ìgbọ́ sí wọn lẹ́nu, àwọn àwò pẹ̀lú àǹfààní ara wa sófin wọ̀ wá. Ìṣe mọ́rúwá ni òun nìyí 3,000 ló máa gbà lórí ẹ̀ léde, wọ́n dẹ̀ ní ara kò rí bẹ́ẹ̀, gbogbo yín 25 ni. Túbà tí yẹn lọ yẹn lè dúkú kó lọ síbòmí, yóò ṣe kúrú jù ìrẹsì. So mọ́tíláhà nìyẹn, àǹfààní nìyẹn. Kì í irú àwọn tó bá wọn olórí yẹn gẹ́gẹ́ náà ìrẹsì, torí pé a máa ń ní olórí ní ìrìn àjò. Ànábì ní tábà rìnrìn àjò, ìrẹsì kẹ́nìkan nínú kẹ́nìkan oníbẹ̀rẹ̀ mẹ́ta bá rìnrìn àjò, ìrẹsì kẹ́nìkan kó jẹ́ olórí wọn. Tó bá pa wá láṣẹ lóyún tọ́lọ́wọ́n ọba ò bá ti sọ, tánàbí ò sọ, ìṣe tá a bá ti ẹ̀ ní gbà á ní sọ fún pé eléyìí tó sọ ìfẹ́ mi ìfẹ́ tó dé, àwa làwọ̀ ó ṣe tó takò ní kọ̀rọ̀. Ṣẹ́gẹ́dì sìn bí àpẹẹrẹ nísìnyí sọ pé ah, gbogbo ẹni tẹ́ ẹ̀ bá mi rìnrìn àjò ẹ̀gbọ́n o, ibi tá à ń lọ yìí, kẹ́nìkan ní kó mọ̀ jẹ àmàlà àtẹwédú o, kó mọ̀ jẹ àmàlà àtẹwédú o. Táwa ní ah, olórí èmi ò jẹ àní ṣe bẹ́ẹ̀, kòrójù nìyẹn, kò dẹ̀ kò dáa, ẹ̀ṣẹ̀ nìyẹn. Náà tá a bá dé bẹ́ẹ̀, àwa lè jẹ Tó ti kò sí láì fi níbi yẹn. Tó túmọ̀ sí pé nígbà tó bá pa tó ló bá para rẹ̀ pé ká má mutí, ká má ṣe lọ́hùn. Bí ẹ bá wà nínú kọ̀rọ̀ rẹ̀ tó bá ṣe lọ́hùn tó ti Àníkà yẹn fún kùrújù, ó ṣe lọ́wọ́ ọba ni. Tó ti ń sìn. Bákan náà tó wáyé fún tí olórí bá ní ká má ṣe ń sìn, olóní kẹ́nìbọ̀dì nínú wa kí wọ́n ní ká gbáwẹ̀, wọ́n ní ká gbáwẹ̀ lọ́la, láti mọ́ bá ti mọ́ mú àpẹẹrẹ wa, olórí ká má jáde ní Nàìjíríà ní sọ ní ká má jáde kí wọ́n ṣe environmental, kò sínú Kùránì, kò sínú àdìs. Mo tá mọ̀ pé tá má jáde kí ló máa ṣe wá, á jẹ ìyà tó bá mú wa tó dé. Mo tó bá yẹ pé ó bá ní báwa náà ṣe lè jáde one tá a máa ẹ bá jáde síta ní ká kọ̀ndẹ́mù tí wọ́n sọ lẹ́nu. Bákan náà ààrẹ ń gbìyànjú bá ṣe ní kó sínú ìjìyà nítorí wọn ní ká má jáde, àbí a lè jáde bí ààrẹ fẹlẹ sálàáfíà, ó gba kò gba títì, ó gba ìgbà dédédédé iṣẹ́ àdá àlàáfíà, kí ló ṣe yẹn? Kò á ní kò ṣe kúrú jù tó dé sí kò ṣe ló gbà tó bá ti ṣe ìjọba pé kó ṣe ó ṣe ẹ̀hẹ́ ṣe mọ́tótó ṣé ó di ẹni sìn. So gbogbo ẹ̀ náà kọ́ òun la fi ń gbógun tó lórí, gbogbo ẹ̀ náà sì kọ́ ni a fi ń sọpọ́tì olórí. Last question, last question.
Àfa bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí tó wá ń wà bàjẹ́, bí tó ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́, bí ó ń kọrin ohun bí ó ṣà, bí a lè pè ní mọ̀nàfíkì àbí a máa ní pé ó ń wà mọ̀nàfíkì?
Yeah. Now. Kí ni nǹkan tí ń ṣe?
Bí ẹ tó ń kọ bí orin ìbàjẹ́, bí ó ń tó ń kọrin ìbàjẹ́ tẹ́lẹ̀ ń kọrin ó ń lù ẹ̀ ṣá lè pọ́n tọ̀hún bí mọ̀nàfíkì àbí a máa ní wà mọ̀nàfíkì?
Ó ń kọrin. Àwọn sọ pé ni ó ń wà, ó ń wọ ẹlẹ́ṣẹ̀, ó ń wọ ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ lẹ́nu yẹn. Mùnáfíkì náà ẹlẹ́ṣẹ̀ náà lòun náà. Ẹlẹ́ṣẹ̀ tóbi ju mùnáfíkì lọ. Nígbà tí gbogbo mùnáfíkì lẹ́lẹ́ṣẹ̀, wọ́n fi ṣe ẹlẹ́ṣẹ̀ ni gbogbo ẹlẹ́ṣẹ̀ ni mùnáfíkì. So ẹni yẹn ẹlẹ́ṣẹ̀ ni tó dé sí. Kò dẹ̀ sí wà mùnáfíkì lára ẹ̀ náà, wà mùnáfíkì olóòrù nítorí wà lórí ọkàn náà ló ń ṣe. Tó bá yẹ pé ó ń kọrin ní kọ̀rọ̀ àwọn ọmọ, ó sì ń ṣe ó ń pèrún alùsùnà alùsùnà, àmọ́ ń kọrin ní kọ̀rọ̀, mùnáfíkì nìyẹn. Mùnáfíkì ni ká fi dúdú sínú, ká funfun, ká ṣó funfun níta, nífàkù nìyẹn, mùnáfíkì náà ló ń ṣe yẹn. Bóyá lẹ́yìn ni ó ń kọrin, ó ń kọrin ibú, so ẹlẹ́ṣẹ̀ lẹ́nu yẹn kì í ṣe mùnáfíkì. Àbí kò jọ kò ìbéèrè wọlé, ó ti wọlé. Sọ́nà kàlà bá ṣe ọlọ́run láì láì.